Bóyá lọmọ Nàìjíríà yìí yóò padà wálé mọ́. Egbòogi olóró ni wọ́n ká mọ́ ọ lọ́wọ́ ní South Africa. Nínú òtẹ́ẹ̀lì ìgbàlódé kan tí wọ́n ń pè ní Hilton tó wà lágbègbè Johannesburg lórílẹ̀‐èdè South Africa, lọ́wọ́ àwọn agbófinró orílẹ̀‐èdè ọ̀hún tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró ti tẹ ọmọ ilẹ̀ wa kan tó tó ẹni ọdún 48 tí wọn kò fẹ́ dárúkọ rẹ̀ síta nítorí tí ìwádìí sì ń lọ lọ́wọ́ nípa rẹ̀. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2024 yìí làwọn agbófinró orílẹ̀-èdè náà lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn ọ̀daràn ọ̀hún, tí ọ̀kan jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ọ̀rẹ́ rẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè South Africa. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Zolani Fila, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 9 oṣù kẹrin ọdún yìí, sọ pé àwọn aráàlú kan tó mọ̀ nípa iṣẹ́ tí kò bófin mu táwọn afurasí ọ̀daràn ọ̀hún ń ṣe ló wáá ta àwọn lólobó, táwọn sì tètè lọ́ọ́ fi ọwọ́ òfin gbá wọn mú ní òtẹ́ẹ̀lì ọ̀hún. Ó ní wọ́n ti wà láhàámọ́ àwọn báyìí. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 8 oṣù kẹrin ọdún yìí làwọn ọlọ́pàá Johannesburg lọ sínú òtẹ́ẹ̀lì kan táwọn oníṣẹ́ ibi náà ń lò. A lọ fọwọ́ òfin mú àwọn ọ̀daràn kan tí wọ́n ń ṣokòwò egbòogi olóró. Òbítíbitì egbòogi olóró la gbà lọ́wọ́ wọn níbẹ̀ lásìkò tá a lọ ká wọn mọ́ òtẹ́ẹ̀lì ọ̀hún. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan àti ọmọ South Africa kan la bá nídìí iṣẹ́ tó lòdì sófin yìí. A ti fọwọ́ òfin mú àwọn méjèèjì, wọ́n sì ti jẹ́wọ́ pé lóòótọ́ àwọn làwọn ń ta agbòogi olóró fáwọn aráàlú náà. Alūkkóró ní àwọn máa tó fojú àwọn ọ̀daràn ọ̀hún ba ilé-ẹjọ́ láìpẹ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.